Èpè mi sì dájú.
Ah, òrànjú ràn ni o, òrànjú ràn ni, wọn pè rárá, òrànjú ràn ni.
Wèrè tó tún fi bọ́tà yóò tún fi bọ́tà sọ̀rọ̀ sí mi again. Ọlọ́fẹ́ bójú ẹ̀jẹ̀ ló ń skimmer ni.
Man of God.
Ó bá wọ́n wọ́n fọ́ táàpù mi àbí ọmọ ilé bàtà kọ́ lọ àbí kí ló ń lù torí kò lù torí kò gbé gángan fún yẹn lọ́wọ́.
Gbé ok.
Tẹ́lẹ̀ ní gángan wèrè.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Eléyìí gbé gángan sọ́wọ́ fi ń bá mi sọ̀rọ̀. Èmi ní ìrẹsì Ọlọ́run ẹ sà á pè mí ní sà. Tí wọ́n bá pè mí mi ní ṣé bébé. Ẹ mọ yọkú tí mo ti ṣẹ́ dànù ni.
Na so.
Ọmọ àwọn ẹgbẹ́ tó ti travel out látara mi ni. Ìwọ wà Nàìjíríà ó ṣe bí wèrè kiri.
Sorry, calm down.
Ẹni sùúrù sir.
God, I wonder when Dele would.
Báwo tó ń gé wọ́n pé ìjọ tó ń gé last week nínú sísọ mi.
Ẹ má bínú, ẹ má bínú, ó ti tó náà. Ó ti tó náà. Abeg, you don do, you don do. Maybe you cause am. Na the person make cause am, he dey here, he don do.
Look, Àpè mí ni.
He don do.
The child of a frog is a frog.
The child Yes.
Elephant is an elephant.
Amen. Amen. Ẹ̀yin akọrin, ẹjọ́ ṣẹlẹ̀ wá jókòó.
No tell us that one. No dey tell us amen. Na you spoil this service today. You dey say amen, amen for who? That is it. That is since that time you still get am for mind. You too, you still get that for mind. Wetin una come dey preach to us?
I don't know.
Wetin una dey preach, you get am for mind. You no wan see am for face.
Ṣé mo fi ọmọdé ọmọ kan tó ń ṣe mí sí ẹ, àánú ẹ̀ ń ṣe mí torí parí ẹ lè ya dànù, ó yà pẹ̀lẹ́ ìyá, torí tó bá yà kò lè pí ẹ o. Parí mi parí tó dàbí ti àgé yìí tí ẹ fẹ́ yìnrìn ní kí ló ń ṣe é? Farabalẹ̀, pẹ̀lẹ́ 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 lọ jókòó.
Why now, man of
Àánú parí ẹ ń ṣe mí ni.
Kò gbọ́, kò gbọ́.
Maybe your fault.
The problem is, Pastor.
Wàhálà ìgbà tí bóyá ń bá mi sọ̀rọ̀, mo ti rò pé mo rò pé ń jẹ bọ́ọ̀sì ni.
See who cause am here.
Ṣé parí ẹ ní àbọ̀ ń jẹ bọ́ọ̀sì?
Cut, cut.
A ti sọ pé àwọn èèyàn ló ń lo kinní.
Man of God.
Man of God.
Don't slaughter him like that.
Man of God.
Ṣé ẹ jọ̀ọ́, ṣé
Ìwé ní sẹ́ ẹni tùrù. Ta ló fẹ́ ń bọ́ tà ẹ̀?
Oh, praise God.
Ọwọ́ bọ́tà ẹ̀ ó fi sọ̀rọ̀ sí.
Praise God.
Amen na wait.
Praise God.
Ọwọ́ bọ́tà ẹ̀.
Praise God.
Ọwọ́ bọ́tà ẹ̀ sọ̀rọ̀ sí mi.
Praise God. Praise God. Praise God.
I think Oh my God, this is a fundamental problem.
Sori báyìí. Yes, I'm mad.
Abeg, wait, wait, wait. Pastor, pastor,
Ó sọ English.
No, I feel it's a fundamental and foundational problem.
Ìwọ
You guys have malice against yourself. You should go and settle it.
Abi, make na settle una fight too. Every time una dey fight fight.
Wait, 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 wait.